Àwọn tó fẹ́ ṣe gómìnà ń sìn wọ́n lọ síbi wọ́n lé ní 30, ṣùgbọ́n àwa tí a sọ yìí pé àwa ló kàn, gómìnà sọ yìí pé a fẹ́ kí ẹ fi hàn, òun náà fi ní ká lọ bá àwọn local government tó wà ní Central Senatorial District, gbogbo ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà tí ẹ wà ní gbùngbùn Ondo State, tí Ìdànrè jẹ́ kan nínú Old Àkúrẹ́ Division. Àmọ́ ẹgbẹ́ máa win, ṣùgbọ́n kò ń sọ̀rọ̀ 50%, kò ń sọ̀rọ̀ 60%. À ń fẹ́ ìbò tó jẹ́ pé tí wọ́n bá ti dárúkọ vote Ìdànrè local government, gbogbo ẹgbẹ́ mi tó bá wà bí àfìdí janlẹ̀, kò tẹ̀ nílé dìde mọ́. Irú ìbò tá à ń fẹ́ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé aṣáájú wa wọ́n kójú wọn, gbogbo àwọn olùsọ̀gbé wọn náà, mo mọ̀ pé àwọn náà kójú wọn. Ọlọ́run á fún wa ṣe o. Ẹ bá wa sọ fáwọn èèyàn wa wípé ẹjọ́ tó wà ní court kò ní kankan ṣe nípa pé ká má ṣiṣẹ́ wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn wa from unit to unit, lọ́nà oko, lọ́nà omi, nínú ọjà, ká máa sọ fún wọn, vote for PDP, vote for Èyítáyọ̀. Ìwọ tó bá ti fẹ́ràn Mímíkò, tó fẹ́ràn Igwe, tó fẹ́ràn honourable commissioner wa Akínmádé, tó fẹ́ràn chairman mi tó pupa bíi ti commissioner, tó dẹ̀ ń fẹ́ kí PDP kó continue, kí àwọn iṣẹ́ ribiribi tó ń lọ kó máa tẹ̀síwájú, kí mega school wa kó máa pọ̀ sí, mother and child kó dé Ìdànrè, free shuttle buses kó máa pọ̀ sí, free medical care kó túbọ̀ máa nítẹ̀síwájú, àwọn ọmọ wa tó ń lọ ilé ẹ̀kọ́ kó má sí ìdádúró. God forbid, tí àwọn ará ibi bá débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà l'Ákùngbá lá padà sílé o. Ní gbogbo yunifásitì tó wà ní Nàìjíríà lénìí, Àkùngbá ló dàbí ọ̀fẹ́. Àwọn ará bí style tó ń lò l'Ékòó ló máa gbé wá o. Ọlọ́run ní gbà fún wọn o. Ní agbára Ọlọ́run, àmì yẹn àá wá tì í lẹ́yìn pẹ̀lú iṣẹ́. Ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ tèmi. Ọwọ́ ti tèmi mi ní fi tẹ ìtẹ̀kútẹ̀ o. Ní agbára Ọlọ́run, PDP á gbè wá o, PDP á pè wá o. PDP yìí ti gbogbo wa ni, kò má gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé gbé. Lẹ́ẹ̀kan sí gbé, ẹ tún gbé gbé PDP.
PDP. Mo ó dá mojú fi ohun yìí ọ̀gá wa náà tàpẹ́lú bá wa pọ̀.